Ń tẹ̀síwájú lórí kókó yẹn kan náà ni o, lórí kókó kan náà tí a ti ń gbé yẹ̀wò, ipò àwọn ọmọ Ọlọ́run nínú Kristi. Ó ń ṣe àfihàn ìṣẹ́gun wọn. Ipò àwọn ọmọ Ọlọ́run nínú Kristi tó ń ṣe àfihàn ìṣẹ́gun wọn. Ìyẹn ni wípé nígbà téèyàn bá mọ ipò tí Ọlọ́run gbé sí, ipò tó wà, yóò mọ̀ wípé aṣẹ́gun lòun, yóò mọrú orí ọ̀fẹ́ àti àwọn nǹkan tó hùn ní, yóò mọ̀ pé òun ju ayé lọ, yóò mọ̀ pé òun ju èṣù lọ, yóò mọ̀ pé òun ju ogun ègún ìdílé lọ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ní ìtẹ̀síwájú. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ti ìrọ̀lẹ́ yìí ní inú ìwé Kọ́ríńtì kejì orí ìkẹta. Kọ́ríńtì kejì, ẹ má gbàgbé, a parí tàbí kí n wí pé a dúró sí agbọndan bíi tí mo ti ń bi wá léèrè wípé ǹjẹ́ ẹ̀mí mímọ́ ṣe ẹ̀wà mọ́ láyé? A dá mi lóhùn wípé bẹ́ẹ̀ ni ẹ̀mí mímọ́ wà. Mo wá tún wá ń béèrè pé ǹjẹ́ a ṣe ẹ̀ nílò ẹ̀mí mímọ́ mọ́ gan? Torí wípé a gbàgbọ́ wípé ohun gbogbo tá a nílò gẹ́gẹ́ bí ohun tá a ní láti mọ̀ nípa Ọlọ́run àti rí kànú Bíbélì. A jẹ́ pé tó bá rí bẹ́ẹ̀ pé ohun gbogbo tá a ní láti mọ̀ nípa Ọlọ́run gbogbo ẹ̀ náà láti rí kànú Bíbélì, kò nílò pa nílò ẹ̀mí mímọ́ mọ́. Mo lérò pé mo béèrè béèrè yẹn níjẹ̀jọ́, ṣùgbọ́n a dá mi lóhùn wípé a sì nílò ẹ̀mí mímọ́. A wá wò pé kí ni iṣẹ́ ẹ̀mí mímọ́ gan? Díẹ̀ la tún fẹ́ tẹ̀síwájú níbẹ̀. Ẹ já lọ sínú ìwé Kọ́ríńtì kejì yẹn tí mo ti pè fún wa. Orí ìkẹta òun ni mo fẹ́ kà. Màá sì bẹ̀rẹ̀ kíkà rẹ̀ tàbí kí n pé màá ka ẹsẹ̀ kan níbẹ̀. Kọ́ríńtì kejì orí kẹta ẹsẹ̀ ìkẹfà ni mo fẹ́ kà. Ó ní ẹni tí ó mú wa tó bíi ìránṣẹ́ májẹ̀mú titun, kì í ṣe ti ìwé ṣẹ́gbẹ́dẹ̀ yẹn o, bí kò ṣe ti ẹ̀mí, nítorí ìwé a máa pani, ṣùgbọ́n ẹ̀mí a máa sọni di ààyè. Yóò yà wá lẹ́nu pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n kàwé, tí wọ́n kẹ́kọ̀ọ́, kódà tí wọ́n kẹ́kọ̀ọ́ nípa Ọlọ́run tá à ń pè ní theology, tí wọ́n kẹ́kọ̀ọ́ nípa Bíbélì tá à ń pè ní ẹ̀kọ́ oníwàásù, yóò yà wá lẹ́nu wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀kọ́ ọpọlọ, ẹ̀kọ́ ọgbọ́n ìwé gẹ́gẹ́ bí ẹsẹ̀ yìí ṣe wí, ó lọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀kọ́ wọn. Ṣùgbọ́n ohun tí ẹsẹ̀ yìí ń fi yé wa, ó ń fi hàn wípé a nílò nǹkan kan tó ju ìmọ̀ ìwé lọ. Òun lẹsẹ̀ yìí ń fi hàn fún wa. Tá a bá gbàgbé, ibẹ̀ la dúró sí, ibẹ̀ la ti parí níjẹ̀jọ́. Ó ní ẹni tí ó mú wa tó bí ìránṣẹ́ májẹ̀mú titun. Ìránṣẹ́ májẹ̀mú titun làwa jẹ́ nítorí wípé májẹ̀mú ti ìṣáájú ó ní àbùkù, ó ní àléébù. Májẹ̀mú titun, májẹ̀mú ti Jésù Kristi, májẹ̀mú tí Jésù Kristi fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣe èdìdí rẹ̀, ó jẹ́ májẹ̀mú tó wá ṣe àtúnṣe sí májẹ̀mú ètò ní àbùkù ti ìṣáájú. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé àwa ní ohun tó ṣe iyebíye ju tí àwọn tí wọ́n kàn ń kàwé. Abájọ Paul Apostoli nípa ìfifúnni àti ìfikúnni ẹ̀mí nínú ẹ̀, ó jẹ́ kó yé wa wípé Ọlọ́run yìí máa ń fi òpè dààmú àwọn ọlọ́gbọ́n. Àwọn òpè tí wọn ò kàwé ṣùgbọ́n tí ẹ̀mí mímọ́ Ọlọ́run wà nínú wọn, tí wọ́n bá ń ṣàlàyé Bíbélì, àwọn ọlọ́gbọ́n wọn á wá wò pé ẹ dúró ná, níbo làwọn yìí ti ń rí àwọn nǹkan tí wọ́n ń sọ? Mo ti sọ fún wa nípa ìránṣẹ́ Ọlọ́run Adébóyè. Nígbà tí bàbá yìí, nígbà tí wọ́n bá Olúwa pàdé, ọ̀mọ̀wé ńlá ni bàbá yìí. Wọ́n sọ fún wa Wípé àwọn méjì ó ní wọ́n jọ bá Olúwa pàdé ńgbà kan náà, tó jẹ́ wípé ọ̀mọ̀wé ńlá ó ní àwọn méjèèjì jẹ́. Ṣùgbọ́n ẹni tí ó ní láti kọ́ wọn ní ẹ̀kọ́ àṣẹ̀ṣẹ̀gbàgbọ́, àṣẹ̀ṣẹ̀ ọmọ ọwọ́ nínú Kristi, tá à ń pè ní ẹ̀kọ́ ìpìlẹ̀ onígbàgbọ́, ẹni tó ní láti kọ́ wọn jẹ́ ẹni tó kàn ṣẹ̀ṣẹ̀ jáde ìwé 10. So gbáǹwá déwájú ẹ̀, gẹ́gẹ́ bá a ṣe gbọ́, ẹnìkejì bàbá Adébóyè, ẹnìkejì yẹn wá sọ wá pé, "Ah, Enoch, ẹ wo orú ọmọ tí tó fẹ́ dúró, tó fẹ́ máa kọ́ àwa, tó fẹ́ máa kọ́ àwa." Ó ń fojú pé ẹni tó ní láti kọ́ àwọn náà gbọ́dọ̀ jẹ́ ẹni tó náà ti kàwé, tó ti lọ, tó ti ga gan. Láti ké ìtàn yẹn kúrú nítorí àkókò, wọ́n sọ fún wa pé bàbá Adébóyè wá fèsì pé, nínú ìwé titayé, nínú ìmọ̀ titayé, lẹ́nu ẹ̀kọ́ titi wa, àwa jó nímọ̀ ìjìnlẹ̀, ṣùgbọ́n nínú ìmọ̀ titọlọ́run, eléyìí náà onímọ̀ ìjìnlẹ̀ ni. Jẹ́ á jókòó ká ṣe kí ni o, ká gbọ́ ẹ̀kọ́ ẹ̀. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ìtàn jẹ́ kó yé wa wípé ẹnìkejì yẹn tí wọ́n jọ gbàgbọ́ tá a pé ọ̀mọ̀wé làwọn méjèèjì yẹn, ǹjẹ́ ẹgbúrò ẹ̀ mẹ́sẹ̀ ẹ̀gbọ́n kankan pàtẹ́ ẹlòmíì nínú wa ẹsẹ̀ ń gbọ́ ẹni tí mò ń sọ yìí ni, èmi ọ̀mọ́ òkú ẹni yẹn o. Ibi tí ìtàn nípa ìgbé ayé ẹ̀ nípa àgbàgbọ́, ibi tó parí sí nìyẹn. Ó ní tó bá yẹ pé bí wọ́n ṣe máa ń ṣe nínú Christianity ní tó yẹ pé àwọn ọmọ kéékèèké tí ọkàn mọ́. Ṣùgbọ́n bàbá Adébóyè, wọ́n jẹ́ kó yé wa wípé bàbá yẹn farabalẹ̀ láti gbọ́ ẹ̀kọ́. Onímọ̀ ńlá ni, ṣùgbọ́n ó rí wípé nínú ìmọ̀ tọlọ́run, kí lòun o, ọmọ ọwọ́ òpè lòun. Ìyẹn ni wípé nípa ìwé títayé, ẹ má jà gbàgbé ẹsẹ̀ tí mo kà í, Kọ́ríńtì kejì orí 3 ẹsẹ̀ 6 tá à ń kà í, ó wípé ẹni tí ó mú wa tó bí ìránṣẹ́ májẹ̀mú titun. Bí ọ̀dọ́mọkùnrin tá à ń sọ yìí tilẹ̀ jẹ́ ọmọ kékeré níwájú àwọn bàbá tá à ń sọ yìí, òun ni ìránṣẹ́ májẹ̀mú titun láti fi ohun ìjìnlẹ̀ kọ́ àwọn ènìyàn wọ̀nyí. Nítorí pé bàbá yìí farabalẹ̀, ó tẹríba lábẹ́ ẹ̀kọ́, ó sì gba ẹ̀kọ́. Ẹ já wo ibi tí Ọlọ́run gbé bàbá yìí dé lónìí. Ẹ já wo ibi tí Ọlọ́run gbé dé. Nípa agbára ẹ̀mí mímọ́, kò sí ẹni tí Ọlọ́run ò lè lò gẹ́gẹ́ bí ohun èlò sí ọlá lọ́wọ́ ẹ̀. Ó ní kì í ṣe ti ìwé bí kò ṣe ti ẹ̀mí, nítorí ìwé a máa pani, ṣùgbọ́n ẹ̀mí a máa sọni di ààyè. Ẹ já wo ìwé Jòhánù, ìhìnrere ti Jésù Kristi bí Jòhánù ṣe kọ sílẹ̀ lórí 14, ká wo ẹsẹ̀ 26. Ó ní ṣùgbọ́n olùtùnú náà, ẹ̀mí mímọ́, ẹni tí bàbá yóò rán ní orúkọ mi, òun ni yóò kọ́ yín ní ohun gbogbo, yóò sì rán yín létí ohun gbogbo tí mo ti sọ fún yín. Ó túmọ̀ sí pé ẹ̀mí mímọ́ òun ni a nílò. Jòhánù orí 14 ẹsẹ̀ 26 ni mo kà yẹn. Gbogbo àwọn nǹkan tá à ń kà nínú ìwé mímọ́, ẹ̀mí mímọ́ ni ó túmọ̀ rẹ̀, ni ó ṣàlàyé rẹ̀ fún wa, ni ó mú kó yé wa, ó ní ó fi òye ẹ̀ṣẹ̀ yé wa, ó ní ó fi òye ìdájọ́ yé wa, ó ní ó fi òye ọ̀run yé wa, ó ní ó mú kí àwọn ohun gbogbo tí à ń gbọ́ ni ó mú kó kúò ní ẹ̀kọ́ tàbí èrò ọkàn ẹ̀dá lásán, á wá di ọ̀rọ̀ Ọlọ́run nínú ọkàn wa. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Òye àti ìmísí pẹ̀lú ìsílójú ti ẹ̀mí, ó ń fi àwọn kan tí a ní láti mọ̀, ó ń fi hàn fún wa. Ó ń fún wa láwọn ìsílójú, àwọn ìṣípayá, àwọn ohun tí àwọn ẹlòmíì tí ẹ̀mí mímọ́ ò sí nínú wọn, ní táwọn ò lè rí. Àwọn tí wọ́n á máa sọ wípé ṣe bí Bíbélì ṣe béèyàn náà ló kọ. Ìgbà táwa bá kà á, àwa á rí àwọn nǹkan táwọn èèyàn yẹn ò lè rí, bó tilẹ̀ jẹ́ wípé orí Bíbélì kan náà la jọ sí lọ́wọ́.
Ẹsẹ̀ kan náà la jọ kà jáde, ṣùgbọ́n ìtumọ̀ ìjìnlẹ̀ tí ẹ̀mí mímọ́ á fún wa á mú kí ayé tiwa ó yí padà yàtọ̀ sí ẹni tí ó kàn ń kà ní ìwé lásán. Èyí ni ìwé Jòhánù kínní orí 2 ẹsẹ̀ 27 sọ wípé ẹ̀yin kò ní pé ẹnìkan ń kọ́ yín, ṣùgbọ́n ìfòróróyàn. Èwo ni ìfòróróyàn? Ẹ̀mí mímọ́ tá à ń sọ yìí náà ni. Ó ní ìfòróróyàn náà yóò máa kọ́ yín. Jòhánù kínní orí 2 ẹsẹ̀ 27 òun ló sọ bẹ́ẹ̀. Bí a bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run náà gẹ́gẹ́ bí lẹ́tà tí Ọlọ́run kọ sí wa, tí a kò kà sí ọ̀rọ̀ ènìyàn, ohun gbogbo tí Jésù ti sọ fún wa tí kò yé wa, òun ni yóò wá bẹ̀rẹ̀ sí ní yé wa kedere, torí wípé iṣẹ́ tẹ̀mí mímọ́ tó ní láti ṣe fún wa, òun náà ní láti mú kí Bíbélì yìí kó yé wa. Ẹ jẹ́ n ṣàlàyé nǹkan kan sí i ní bíbà yìí fún wa. Ẹ jẹ́ á wo àwọn onírúurú àwọn onímọ̀ tá à ń pè lónímọ̀ ìjìnlẹ̀ Bíbélì tí wọ́n ti kọ àwọn nǹkan kan jáde nípa Bíbélì. Hello. Ṣé ẹ jẹ́ mọ̀, ṣé ẹ jẹ́ gbà pẹ̀lú mi wípé bí ìsíníyì ẹ̀mí mímọ́ bó ṣe sí wọn níyè nípa àwọn ẹsẹ̀ kọ̀ọ̀kan, òní ṣàkọsílẹ̀ commentary tiwọn gẹ́gẹ́ bí commentator, gẹ́gẹ́ bí àwọn tí wọ́n ń kọ nǹkan, tí wọ́n ìmọ̀ tí wọ́n ní, òye tí wọ́n ní nípa ẹsẹ̀ kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ mímọ́ ṣe sí wọn níyè ni. Mo fẹ́ kó yé wa wípé ìsíníyè, ìdí nìyẹn tó fi jẹ́ wípé tẹ́ ẹ bá rí commentary tẹnìkan, tẹ́ ẹ bá tó wo tẹlòmíì, bẹ́ẹ̀ lòmíì ó ṣe tún ṣàlàyé tí ó tún ṣe kíni, yóò tún yàtọ̀. Bẹ́ẹ̀ tó wo tẹlòmíì, á tún yàtọ̀. Bẹ́ẹ̀ tó wo tẹlòmíì, á tún yàtọ̀. Kì í ṣe pé ó ń takora wọn, kò takora wọn bí tí wù kọ́ mọ, ṣùgbọ́n ẹ̀mí mímọ́ ó ń fún ẹnìkọ̀ọ̀kan ní ìsílójú. Yóò wá yé wa wípé gbogbo ohun tẹ̀mí mímọ́ ń ṣàlàyé fún gbogbo àwọn ènìyàn yẹn, fún kíni o? Fún àti mú kí ènìyàn kó pé gẹ́gẹ́ bí ènìyàn Ọlọ́run, láti mú wa yí padà, láti mú wa bá ìfẹ́ Ọlọ́run dọ́gba. Òun náà ni gbogbo àwọn nǹkan wọ̀nyí ẹ̀mí mímọ́ ń ṣiṣẹ́ yẹn káyé wa kó lè dọ́gba. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́, a lè kàn dúró sórí àkọjáde òye ẹnìkan ṣoṣo lórí Bíbélì ká sọ pé ntẹ́ni báyìí ti wí olùpín. No, no, àwa náà ní ẹ̀mí mímọ́. Abájọ tí Paul wí, ó lèmi náà lérò pé mo ní ẹ̀mí Ọlọ́run. Kì í ṣe láti tako ohun tí wọ́n sọ ni tí mò ń gbìyànjú láti sọ. Mo lérò pé òye tí mò ń wí yé wa, ṣùgbọ́n mò ń jẹ́ kó yé wa nírọ̀lẹ́ yìí wípé gbogbo wa a nílò kí ẹ̀mí mímọ́ inú wa kó ṣe kí ni o, kó dàgbà. A ní láti fi oúnjẹ tẹ̀mí bọ́ ẹ̀mí ọkùnrin tinú wa kó náà ṣe kí ni o, kó dàgbà. Torí pé ẹ̀mí mímọ́ yẹn ló mú kí iyè wa ó sí lọ́jọ́ tí wọ́n ń bá wa sọ̀rọ̀ nípa Jésù Kristi. Òun ló yí wa padà la fi di Kìrìsìtẹ́nì. Dídàgbà wa wá dá lórí báwo la ṣe gba ẹ̀mí yìí láàyè sí, bó ṣe ń fún wa nímọ̀ràn, bó ṣe ń tọ́ wa sọ́nà, bó la ṣe ń gba ìtọ́ni rẹ̀ sí. À ń tẹ̀ ẹ́ síwájú. Pọ́ọ̀lù ó ní ìsílójú tẹ̀mí láti rí ìyà tí Sátánì fi ń jẹ àwọn ènìyàn Ọlọ́run nípa àìní ẹ̀kúnrẹ́rẹ́ òye ohun ìjìnlẹ̀ ti ìjọba Ọlọ́run, èyí tí ó ju kíkà nínú ìwé lásán tó jù lọ. Ẹ já wo ẹsẹ̀ 14 ìwé Kọ́ríńtì kejì orí 3 yẹn. Ẹ já wo ẹsẹ̀ 14 àtẹsẹ̀ 15 rẹ̀. Ó ní ṣùgbọ́n ojú inú wọn fọ́. Ṣe ti gbọ́ báyìí? Kìí ṣojú ìta o, ẹlòmíì lójú, ojú má kọlu ìgànná, ojú má kọlu mọ́tò, ojú gọ́tànù má ṣubú sínú ẹ̀, ojú tí ẹlòmíì ní nìyẹn bẹ́ẹ̀ tójú tinú, ojú inú wọn fọ́. Ó ní nítorí pé títí di òní olónìí ní kíka májẹ̀mú láíláí, ìbòjú náà wà láìka sókè, ìbòjú tí a ti mú kúrò nínú Kristi. Ẹ ké hallelujah. Ẹgbẹ́sẹ̀ tó tẹ̀lé sọ pé Ṣùgbọ́n títí di òní olónìí, nígbàkúgbà tí a bá ń ka Mósè, ìbòjú náà ń bẹ ní ọkàn wọn. Bẹ́ẹ̀ ló wà títí dòní. Ẹ lọ sọ́pọ̀lọpọ̀ àwọn church, àwọn ìjọ, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan bó ṣe wà nílànà ti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nípa ti Mósè yẹn, Mósè àti gbogbo àwọn nǹkan tọ́lọ́run ń bá Mósè sọ tó jẹ́ àpẹẹrẹ àlàkalẹ̀ tí ń bọ̀ wá ṣẹlẹ̀ nígbà tí Jésù Olúwa bá ṣe kí ni o, tó bá dé. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn iṣẹ́ òfin nípa pé bóyá ẹ lọ ṣèrúbọ, ẹ mẹ́yẹlé wá, ẹ má dàbà wá, ẹ mú kinní kan wá, ẹ lọ máa ṣe ìdínú ẹ dí àwọn igun àwọn ibìkan tí wọ́n pè ní ìjọ, wọ́n á láwọn nǹkan kan, wọ́n á láwọn ibìkan tá à ń pè tá ní orúkọ míì tí mo lè fún ju ojúbọ lọ. Yes, orúkọ tí mo lè pè nìyẹn. Wọ́n á níbìkan, wọ́n á máa kán oríṣiríṣi àwọn nǹkan sí i, á máa rin bí ojúbọ òòṣà. Ẹ lọ, ẹ̀yin náà lè mọrú àwọn ìjọ, ẹ lè mọrú àwọn ìjọ tí wọ́n ń ṣe bẹ́ẹ̀. Gbogbo wa náà ló yé, gbogbo wa náà la mọ̀. Wọ́n á níbìkan kótópó kan, á ní oríṣiríṣi àwọn nǹkan tí wọ́n máa ń ṣe ń bẹ̀ díẹ̀ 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 díẹ̀. Ìwọ̀nba díẹ̀ náà ni ayé wọn fi yàtọ̀ sí tàwọn olóòṣà. Wọ́n láwọn nǹkan tí wọ́n á máa ṣe tó jẹ́ wípé títí di ìsinsìnyí ìbòjú tí Mósè yẹn ò tí ì ṣe kíni o, kò tí ì sí kúrò lójú wọn. Àwa ò gbọ́dọ̀ sí ní ìgbèdéke irú àwọn ènìyàn bẹ́ẹ̀, a gbọ́dọ̀ sí. Tírú àwọn èèyàn bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀, bóyá a bá nírú àwọn ènìyàn bẹ́ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ wa, ẹ méjì á ta wọ́n nù nípa òye tiwa. Díẹ̀díẹ̀ òye tí òye wọn á ṣe kíni o, á yé wọn. Òye tí òye wọn á yé wọn. Ẹ jẹ́ á wo ohun tí Bíbélì jẹ́ kó yé wa nínú ìwé Pétérù kejì. Ẹ jẹ́ á wo ohun tí ìwé mímọ́ wí ní orí ìkejì rẹ̀. Ká wo ẹsẹ̀ ìkẹrin. Ó ní nítorí pé bí Ọlọ́run kò bá dá àwọn áńgẹ́lì sí tí wọ́n ṣẹ̀, ṣùgbọ́n tí ó sọ wọ́n sí ìsàlẹ̀ ọ̀run àpáàdì, tí ó sì fi wọ́n sínú ọ̀gbun òkùnkùn biribiri, àwọn tí a pamọ́ de ìdájọ́. Kí ni mo fẹ́ kà ń bì tí mo fi débì? Òun náà ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun ìjìnlẹ̀ nípa Ọlọ́run èyí tí ò yé àwọn ènìyàn, ó mú kí wọ́n ka Ọlọ́run, wọ́n kà sí tí ò sí ẹ̀, kò jámọ́ nǹkan kan. Ọwọ́ tí wọ́n fi mú Ọlọ́run, ọwọ́ tí ò dá ni. Ọwọ́ tí wọ́n fi mú ọ̀rọ̀ Kristi, ọwọ́ tí ò dá ni. Wọ́n da láìná ní iṣẹ́ ìgbàlà, wọ́n da láìná ní iṣẹ́ ìyanu, wọ́n da láìná ní iṣẹ́ ńlá yìí tí Jésù Kristi ṣe lórí igi àgbélébùú. Wọ́n wá sọ ọ̀rọ̀ Jésù, wọ́n sọ dàbí ọ̀rọ̀ ẹ̀dá kan lásán, wọn ò ná ní ẹ̀. Àìná ní gbogbo ohun tí Jésù Olúwa ṣe lórí igi àgbélébùú á di ìjìyà fún wọn, á di wàhálà fún wọn. Ọjọ́ ń bọ̀ èyí tí òye tí ò yé wọn ní ìsìn á padà yé wọn, ṣùgbọ́n á ti wá jù, á ti wá jù. Nítorí náà, mo fẹ́ káwọn nǹkan kan kó yé wa. Jésù Olúwa wa, ó fún wa ní gbogbo àwọn òye tó yẹ kó yé wa nípa rẹ̀. Ṣùgbọ́n ẹni tí ó mú kí àwọn òye yẹn kó yé wa, òun náà ni Ẹ̀mí Mímọ́. Ẹ̀mí Mímọ́ yẹn ó sì ti rán, ó ti rán sí wa. Ó wà lọ́wọ́ bá a bá ṣe gbà láàyè kó ṣiṣẹ́ rẹ̀ nínú ọkàn wa. Ó wà lọ́wọ́ bá a bá ṣe fún ní àǹfààní láti jẹ́ kọ́rọ̀ rẹ̀ kó mú èso èyí tí Ọlọ́run fẹ́ kí á so kó mú jáde. Torí wípé gẹ́gẹ́ bí ẹ̀dá, gẹ́gẹ́ bí ènìyàn, nígbà tá a sì wà nínú ara erùpẹ̀ yìí, Ọlọ́run fi sùúrù bá wa lò débi wípé ó fún gbogbo èèyàn láǹfààní láti yan tó bá fẹ́. Bẹ́ẹ̀ ni, ó fún wa láǹfààní láti yan tó bá fẹ́. Bó tilẹ̀ jẹ́ pé àkókò ń bọ̀ èyí tó jẹ́ wípé ohun tá a bá yàn, á padà rí èrè rẹ̀, á padà bá èrè rẹ̀ ńwájú. Bóyá rere la yàn ni o, á béèrè rẹ̀ ńwájú. Bóyá èyí tí ọ̀dà náà la yàn, Bó tiẹ̀ jẹ́ pọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ọ̀pọ̀ ń yàn wọn èé mọ̀ bọ́yọ́ dà àbí ọ̀dà, ṣùgbọ́n dípò kan gba ẹ̀mí Ọlọ́run láàyè nígbà tọ́lọ́run bá darí ẹnìkan sọ́dọ̀ wọn láti fi òye ẹ̀mí mímọ́, láti fi òye ọ̀rọ̀ Ọlọ́run yé wọn, wọ́n á máa fi ọgbọ́n orí ti ènìyàn, wọ́n á máa fi gbé gbogbo ìmọ̀ràn Ọlọ́run tá a ti pasẹ̀ ẹnìkan ṣàlàyé fún wọn, wọ́n á kó dànù. Níwọ̀nba àgbà tí ò ti bá ìlànà ìjọ wọn mu, níwọ̀nba àgbà tí ò ti bá ìlànà oníwàásù tí wọ́n mú, wọ́n á ní irọ́, kò rí báńbáń kí pásítọ̀ àwọn máa sọ. Ó la sì rí gàdàgbà nínú Bíbélì yìí. Àwọn ohun tí ẹ̀mí mímọ́ Ọlọ́run tó ti ran àwọn èèyàn mímọ́ ìgbàanì lọ́wọ́ láti ṣàlàyé fún wa, wọ́n á dàbí ẹnìkan tí ò yé àwọn nǹkan wọ̀nyẹn, tí ò yé èrè tó yẹ kó tinú àwọn òye yẹn wá, á dèyí tó sọnù mọ́ wọn lọ́wọ́. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Òye yé wa ní pàtàkì nípa ẹni tí a jẹ́ nínú Kristi. A lè jókòó nínú yàrá kan pẹ̀lú Kristi. Mo ṣàlàyé nípa àwọn eléyìí ní ìjẹ́jọ́ pé ibi tá a jókòó sí ó ní í ṣe pẹ̀lú irú ẹni tá a jẹ́. A lè já láì jámọ́ nǹkan kan bẹ́ẹ̀ ká jókòó pẹ̀lú alágbára. Tá a bá jókòó pẹ̀lú alágbára, alágbára tá a jókòó tì ti sọ àwa náà di èèyàn pàtàkì. Bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́. Ẹ já wò ó, ẹ já wo àwọn gómìnà, ẹ já wo àwọn ààrẹ tí wọ́n bá ní àǹfààní láti mú ẹnìkan, láti mú lọ́wọ́ tẹ̀léra wọn, kò sí ẹnìkan fún bí àpẹẹrẹ ní ìsìn, gómìnà ń lọ sí ìrìn àjò kan, ó wá mú ẹnìkan lọ́wọ́. Ta ló tó bẹ́ẹ̀ láti máa bí léèrè pé ẹni tẹ́ ẹ mú lọ́wọ́ òun, irú èèyàn wo ló jẹ́ sí yín? Tàbí ààrẹ, ta ló tó bẹ́ẹ̀? Àwọn tó ń sẹ̀sọ́ lórí ààrẹ tàbí gómìnà yẹn náà ni wọ́n á máa ṣe kí ni o, wọ́n á máa sẹ̀sọ́ lórí ẹni yẹn náà. Jẹjẹ́ mọ̀ pé irú oyè, irú ipò, irú àǹfààní tẹ́nì kọ̀ọ̀kan yín tẹ́ ẹ jókòó yìí, irú àǹfààní tẹ́ ẹ ní nìyẹn nígbà tẹ́ ẹ jókòó lọ́wọ́ ọ̀tún ọláńlá lókè pẹ̀lú Kristi. Àwọn ogun ọ̀run, àwọn áńgẹ́lì mímọ́ tí wọ́n jẹ́ aṣojú Ọlọ́run lórí ilẹ̀ ayé nígbà tá a sì wà nínú ara yìí, tó jẹ́ wípé àwọn nìránṣẹ́ fún wa, bí wọ́n ṣe ń ṣe fún Jésù Olúwa nígbà yẹn, bẹ́ẹ̀ náà ni wọ́n ń ṣe fẹ́mi àti yín. Torí wípé ọmọ ń lé ọlọ́nà ni wá, ọmọ ń lé onílùú méjì, ọmọ ìlú ọ̀run, ọmọ ìjọba ìbílẹ̀ tọ̀run òní wá. Bẹ́ẹ̀ náà ni à ń gbé nínú ara. Orílẹ̀-èdè táwa wà, Nàìjíríà lónìí, a tún níwèé ọmọ ìgbélùú. Ẹni tí ó bá níwèé ọmọ ìgbélùú nù wa, asáàsì ní káàdì ìdánimọ̀. Ẹni tí ó sì tíì ní káàdì ìdánimọ̀, àwọn òbí ẹ̀ sáà ní káàdì ìdánimọ̀. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Asáà lóríṣiríṣi àwọn nǹkan tó fi wá hàn gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè yìí. Nítorí náà, ibi tí a jókòó sí tàbí ẹni tá a jókòó tì, ó sọ wá di ẹni pàtàkì débi wípé gbogbo ohun tó wà láyìíká wa kò sí ẹ̀já mọ́ nǹkan kan. Bó ti wù kó rí, ohun yòówù tó lè wù kó dẹ́rù bà wá, ìgbà tá a ti jókòó lẹ́gbẹ̀ẹ́ Jésù, kò sóhunkóhun tí ó lè dẹ́rù bà wá. Olórin kan ní, mo ti rò pé ọ̀run jìnnà, ṣùgbọ́n nígbà tí Jésù dé, lọ́run ti dénú ọkàn mi, níbẹ̀ ni yóò máa wà títí. Hallelujah, ayọ̀ ló jẹ́ pé mo ti rí dáríjì gbà. Ibikíbi tí mo bá wà, kò séwu, Jésù wà níbẹ̀. Láyìn tó parí orin yẹn pé kò séwu, Jésù wà níbẹ̀ ló mú wa kọrin yẹn. Táwa náà bá ríra wa pé ibikíbi tá a bá wà, Jésù wà pẹ̀lú wa, ẹ̀rù kan ò ní bà wá mọ́. Táwa náà bá ríra wa wípé ipòkípò tá a wà, Jésù wà ń bẹ pẹ̀lú wa, ìwọ̀nba ni ronú wọ́n mọ́. Ó wí pé ẹ sì kíyèsí, Èmi wà pẹ̀lú yín títí ó fi dé òpin ilẹ̀ ayé. Ẹ ké hallelujah. Nígbà Jésù wá lòun wà pẹ̀lú wa, kí ló yẹ ó tún bà wá lẹ́rù mọ́? Nínú ìṣòro, ó wà pẹ̀lú wa. Nínú ọrọ̀, ó wà pẹ̀lú wa. Ó ní bàbá ń la omi kọjá, òun wà pẹ̀lú wa. Ó ní bàbá ń la iná kọjá, iná ò ní jó wa. Arápẹrẹ rẹ̀ kí Jésù yẹn ṣe ẹ̀tọ́ dé nípa títara, ká tó bí sáyé láti pàṣẹ Màríà àwọn díá. A rí àpẹẹrẹ àwọn ìfìdímúlẹ̀ àwọn ọ̀rọ̀ wọ̀nyí wípé gẹ́gẹ́ bó ṣe wí bẹ́ẹ̀ ló máa ń ṣe. Àwọn ọmọ Ísírẹ́lì nínú òkun pupa, Ọlọ́run yẹn wà pẹ̀lú wọn, ìjọ mẹ́rùgbò wọn mọ́lẹ̀. Ṣùgbọ́n àwọn ọmọ Íjíbítì tí Ọlọ́run ò wà pẹ̀lú wọn, ìjọ mi ò gbé wọn lọ, omi gbé wọn lọ. Wọ́n wà nínú omi, Ọlọ́run wà pẹ̀lú wọn, omi ò gbé wọn lọ. Ìwọ náà lè wà nínú omi ayé, omi yẹn ò lè gbé ọ lọ, fọkàn rẹ balẹ̀. Kìkìdá pé Jésù wà lẹ́gbẹ̀ẹ́ rẹ. Mò ń béèrè níjẹ̀jọ́, mo tún fẹ́ béèrè lálẹ́ yìí wípé ta ni ìwọ jókòó tì? Tó o bá jókòó ti Jésù Kristi, alágbára lẹni o jókòó tì. Gbogbo ń tó wà láyìíká rẹ kò ní nǹkan kan ṣe pẹ̀lú, o ò nílò láti dẹ́rùbà, torí pé ẹni tó o jókòó tì ò ní máa wọ̀ ọ́ kí gbogbo àwọn nǹkan tí ọ̀dà láyìíká tí wọ́n ń lérò wípé á jẹ́ bànújẹ́ àti ìṣòro fún ọ yẹn, kò ní máa wọ̀ ọ́ káwọn nǹkan yẹn kó borí ọkàn rẹ. Ṣùgbọ́n nígbà tá a bá ń wora wa, tá à ń fi ojú ètò Ọlọ́run ò fi wò wá, tá à ń fi ń wora wa, a máa pe nǹkan tí Ọlọ́run ò pè mọ́ wa, a máa pè mọ́ra wa. Èṣù náà wá máa fẹ́ láti jẹ́ kí n tá à ń pè mọ́ra wa yẹn kó ṣẹ. Èṣù á wá lọ máa gba ààyè, á lọ máa gba àǹfààní wípé tó bàbá òun ló pè fúnra rẹ̀, òun ló wípé báyìí lórí fóun o, ìdínú tèmi náà fi bá a fọwọ́ sí i. Nítorí náà, àwọn nǹkan tí ọ̀dà mọ́ pè mọ́ra ẹ̀ mọ́, ohun yòówù tó jẹ́ ohun ìbànújẹ́ tó ń bà ọ́ lọ́kàn jẹ́, mọ́ pè mọ́ra ẹ̀ mọ́. Máa sọ wípé òní mi lè korò, ọ̀la ó ṣe kí ni o, yóò dára, torí pé Jésù wà pẹ̀lú mi. Ńlọ olórin yẹn sọ wípé ibikíbi tí mo lè wà láyé kò séwu, Jésù wà ńbẹ̀. Jẹ́ kó wà nínú ọkàn rẹ bẹ́ẹ̀. Olórin míì sọ wípé èmi nìkan kọ́ nínú àjò yìí, Jésù pẹ̀lú mi, èmi nìkan kọ́. Sọ́dọ̀ lójú, ṣé kìí ṣe pé ọkàn ń kọ́ lẹ́nu? Sọ mọ̀ pé Jésù wà pẹ̀lú ẹ? Dáníẹ́lì nínú ihò kìnìún, wọ́n sọ sínú ihò kìnìún torí pé Ọlọ́run wà pẹ̀lú Dáníẹ́lì, kìnìún ò lè ṣe nǹkan kan pẹ̀lú ẹ̀. Ṣédraki, Méṣákì àti Abednego nínú iná ìléru tá a jù wọ́n sí, Ọlọ́run mú kí àwọn ìṣẹ̀lẹ̀ tí ó lè fi gbogbo ayé lọ́kàn balẹ̀, tí ó mú kí gbogbo èèyàn ó lè gbàgbọ́ wípé lóòótọ́ lóòótọ́ iná ni. Hello? Láti mú ká mọ̀ wípé iná ni, débi pé Bíbélì jẹ́ kó yé wa wípé àwọn tó gbé àwọn ọkùnrin mẹ́ta wọ̀nyẹn jù sínú iná, kí ló pa wọ́n? Ooru iná ló pa wọ́n. Ẹ gbọ́, ọ̀tọ̀ lẹni tí a jù síná, ọ̀tọ̀ lẹni tí ń jóná. Àbẹ́ẹ̀rí, ọ̀tọ̀ lẹni tí ń kọsẹ̀, oyún inú ní ń sunkún. Àbẹ́ẹ̀rí báyìí, aboyún lọ́kọsẹ̀, oyún inú ẹ̀ ní wá ń sunkún, òun lálágbàmọ́ra. Ẹ́ ẹ ké hallelujah. Bó ṣe rí nìyẹn. Ó nǹkan tá a rí pé iná ṣe lára àwọn ènìyàn yẹn ni wípé ohun tí èsè tọlọ́run lára wọn, kí ni ohun tí èsè tọlọ́run? Ó lókun, ó nìdè, gbogbo ìdí ayé rẹ̀ jọjọ́ mọ̀ pé kì í ṣe tọlọ́run. Iná tó wà, gbogbo àwọn tó dàbí iná tó yí ọká yẹn, ó wà láti jó àwọn okùn lára rẹ ni, láti sọ dòmìnira ni, láti sọ, láti mú ọ jẹ́ ní tọ́lọ́run fẹ́ kó jẹ́ ni.
Àwọn ọ̀tá ni wọ́n ní ìdè, àwọn ni wọ́n ní okùn tí wọ́n fi de Ṣádírákì, Méṣákì àti Abednego. Iná ní ojúṣe láti mú ohun tí è ṣe ti Ọlọ́run, tí è sì ṣe tàwọn èèyàn yẹn. Nítorí náà, ẹ wo ẹ̀kọ́ kan wà níwájú náà, pé ẹ pé ẹni tí ì bẹ́ sínú ẹ̀ ń sìn, ẹni tí ì bẹ́ sínú ẹ̀, ẹ̀kọ́ lórí igun bẹ̀ yẹn ó wà níwájú. Gbogbo àwọn nǹkan tí è ṣe tiẹ̀ mọ́ pè mọ́ra ẹ, orí ibú è ṣe tiẹ̀. Àwọn kan ní ẹlòmíì bàjẹ́ nù wa, ẹlòmíì bàjẹ́ nù wa. Ẹ̀rí mo tuntun wí bá wọn, ọ̀pọ̀lọpọ̀ ló bàjẹ́ nù wa. Wọ́n á pé, ah, orí fọ́ mi ti dé, ìwọ kọ́ ló lórí fọ́, orí túlu. Ah, inú rùn mi ti tún dé. Ah, inú rùn kọ́ ni tiẹ̀, àlàáfíà, ó ní àlàáfíà mi ni mo fi fún yín. Àlàáfíà tí Jésù fún ọ kìí ṣe onínúrun, kìí ṣe tẹlẹ́yìn dídùn. Ah, ẹ̀yìn bí ṣe máa ṣe mí nù, bó ní máa ṣe ọ, bó ní máa ṣe ọ, ìwọ kọ́ ló ní, èṣù ló fi bẹ̀, èṣù ló fi bẹ̀. Ó dìgbà tó yé bá yé wa wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí yìí kìí ṣe tiwa, ìgbà yẹn lèṣù náà tó mọ̀ pé ah, iye rẹ̀ mọ̀ ń sí bọ̀, ó dàbí wípé kò fẹ́ gbà mọ́, kò fẹ́ gbà mọ́. Nígbà tẹ́sù bá tó rí wípé ó gbà mọ́, ìgbà lónà tó palẹ̀ ẹrù rẹ̀ mọ́ nínú ayé ẹ̀. Sóò ní gbà mọ́ lálẹ́ yìí? Tó o bá gbà mọ́, jọjọ́ mọ̀ pé wọn náà ti bọ́ lọ́wọ́ ẹ̀ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ipò, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ sí wa torí wípé a gbà pé bó ṣe yẹ kó rí nu, ìdínú tẹ́sù náà fi fọwọ́ sí i, tó sì ti lọ fi wá sùn lọ́dọ̀ Ọlọ́run pé tó Ọlọ́run mọ̀dálẹ́bi o, sọ ọmọ pọ̀ náà ló pè mọ́ra ẹ̀, èmi náà sì bá a ṣe kí ni o, mo bá fọwọ́ sí bẹ́ẹ̀, jẹ́ ọ wà bẹ́ẹ̀. Ẹlòmíà ní orí òun ṣe kinní kan o, èso ọwọ́ àbá stamp ẹ̀, ayé òun ṣe kinní kan o. Ẹlòmíà máa po oríṣiríṣi tí ọ̀dà mọ́mọ́ ẹ̀, a máa sọ oríṣiríṣi nǹkan. Èṣù náà ní ah, ẹnu ẹ lọ yá pọ̀, èmi náà ti fẹ́ sọ bẹ́ẹ̀ náà tipẹ́tipẹ́, ṣùgbọ́n tó kọ́mọ́ dàbí pé ò ní gbà ní, ṣùgbọ́n gbò ti já pé wọ́n náà lọ kọ́ sọ yìí, a sì yá bá fò tẹ̀lú bẹ́ẹ̀. Ẹlòmíà ní ayé òun ò sí, òun ò sí ẹ̀rọ pa ayé òun lè nítumọ̀ mọ́. Èso á ní àwọn èmi ti mọ̀ tẹ́lẹ̀ pé ò lè nítumọ̀, ọkàn fẹ́ máa dára ẹ láàmú tẹ́lẹ̀ náà ni. Bó ṣe kọ́kọ́ wí, èso ọ̀yà bá. Nítorí náà gbogbo àwọn nǹkan wọ̀nyẹn júlù, ìwọ kọ́ ló ní. Nígbà tí a bá ń dá owó ọrẹ, ok, àti kúrò ní gbogbo ibẹ̀ yẹn. Gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, a ní láti ní òye, a ní láti ní òye, ká gbilẹ̀, ká dàgbà nípa irú ẹni tí Ọlọ́run nípasẹ̀ Jésù Kristi, irú ẹni tó sọ wá dà. A ti yàtọ̀. Bẹ́ẹ̀ bá wò wípé bóyá nǹkan kan máa ń ṣẹlẹ̀, pàápàá jùlọ ilẹ̀ Ègùn la wà àbí ẹ̀yin èèyàn Ọlọ́run, ilẹ̀ Ànàgó ni. Now ẹ jẹ́ á wò ó bá a ṣe wà nílẹ̀ yìí. Oríṣiríṣi àwọn nǹkan lọ̀pọ̀lọpọ̀ wa ti gbàgbọ́ pé kò lè ṣe kó má ṣẹlẹ̀. Tó o bá gbàgbọ́ bẹ́ẹ̀, yóò ṣẹlẹ̀ sí ọ. Àṣírí lẹ́ ń gbọ́ yẹn, ẹ̀yin ènìyàn Ọlọ́run. Tó o bá gbàgbọ́ bẹ́ẹ̀, à nínú ìdílé wa bí ṣe máa ń ṣe àánú, yóò sí ọ torí ipò gbàgbọ́ bẹ́ẹ̀, yóò sí ọ. Ṣùgbọ́n tó o bá gbà pé bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó ti di ẹ̀dá titun, ohun àtijọ́ ti kọjá lọ, orí burúkú àtijọ́ ti kọjá, ìdààmú ìdílé ti kọjá lọ, ìbànújẹ́ tí wọ́n mọ̀ọ́mọ́ ní ó ti kọjá lọ. Gbogbo àwọn oríṣiríṣi àwọn nǹkan tí wọ́n máa ń mọ̀ọ́mọ́ àwọn ìdílé kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí àmì ẹ̀gàn ó ti kọjá lọ. Ó gbọ́dọ̀ mọ̀ bẹ́ẹ̀. Ó ní sì kíyèsí, wọ́n di titun. Tí wọ́n náà bá rí i pé nítòótọ́ iṣẹ́ tí Jésù Kristi ṣe nínú ayé rẹ, ó ṣiṣẹ́ yẹn láṣepé ni, jọjẹ́ mọ̀pọ̀ ọmọ gbádùn ni. Ṣùgbọ́n Sátánì èé fẹ́ kó yé èyún ó yé èèyàn. Ìdí nìyẹn a máa sa gbogbo pa, a máa pé à kíni kò lè rí bẹ́ẹ̀. Àwọn èrò kéékèèké tó wà nínú ọkàn rẹ, èyí tó jẹ́ wípé ọba tẹ̀sù mu, èso àwa máa wá mú àwọn èrò yẹn wá, àwa máa mẹ́rin èrò yẹn wá léyìí pé tó bá ti wà ní kọ̀kọ̀ níbi tí ò sẹ́nì kankan, èrò yẹn á máa dàgbà, èrò yẹn á máa dàgbà, á máa dàgbà. Nígbà tó ọ̀ráyè fọ́rọ̀ Ọlọ́run, Àwọn èrò burúkú yẹn á wá máa dàgbà títí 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 tí gbogbo ọ̀rọ̀ Ọlọ́run kéékèèké tó bá wà nínú rẹ̀ á ṣe kí ni o, á wá lù ú pa, á wá ṣàjẹ. Àwọn èèyàn ní ẹ̀gún ayé, àwọn èèyàn ní pàǹtí ayé tí èjọ́rọ̀ Ọlọ́run ó dàgbà. Ọlọ́run ó ràn wá lọ́wọ́. Nítorí náà, ògo kan tó ga jù èyí tó jẹ́ wípé gbogbo wa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, gẹ́gẹ́ bí onígbàgbọ́ nínú Kristi tí a ní, ó ní pé nínú Jésù Kristi, Ọlọ́run ti fi ẹ̀jẹ̀ iyebíye, ó ti fi rà wá padà. Gbogbo ẹ̀tọ́ tí Jésù ní lọ́dọ̀ Ọlọ́run bàbá ẹ̀, ó fún ẹ̀yin náà láǹfààní. Ó ní mo ti yàn yín, mo sì ṣe kí ni o, mo sì fi yín sípò. Ó dìgbà tó yè yẹn bá tó yé wa ká tó gbádùn ayé wa. Ó dìgbà tó yè yẹn bá tó yé wa. Ṣùgbọ́n nígbà tí a bá kún fún àròyé, ṣé Jésù Olúwa tí à ń kẹ́kọ̀ọ́ nípa rẹ̀, tí à ń gbàdúà láti dàbí rẹ̀, ṣé kò la ìṣòro kọjá nínú ayé ni? Ó sọ fún wa wípé nínú ayé ẹ̀yin ó rí ìpọ́njú, ṣùgbọ́n ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé. Tí wọ́n bá rí Jésù bí ẹni tó ti ṣẹ́gun fún ọ, mo fẹ́ sọ fún ọ pé o ti ṣẹ́gun o. Ṣùgbọ́n tó o bá ríra rẹ bí ẹni pé ha, ìṣòro mi tó dé, èso ọ̀wá, gbogbo àwọn ètò tí gbàgbé tẹ́lẹ̀, èso ọ̀wá tó lọ máa wú pé tó àbẹ́yìn náà, ẹ̀yin náà jìnnà, ẹni ó ní yín ò ṣe kí ni o, kò gbàgbé yín. Mo tún wá tó rán létí. Ṣé wọn náà tó rán èṣù létí àwọn ìṣòro tọ́lọ́run ti bọ́ tó ti lé, ó tó rán létí. Mo fẹ́ kó o ríra rẹ gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run ti dá láre, ẹni tọ́lọ́run ti ṣẹ́gun fún, ẹni tọ́lọ́run ti gbé dìde kúrò ní ipò ìbànújẹ́ tó ti fi sílé ayọ̀. Ó ti gbé ọ kúrò ní ipò tí àwọn títí ọ̀run pàápàá tí wọn ò lérò, àwọn áńgẹ́lì wọn ò lérò pé ó lè débẹ̀. Jésù ti gbé ọ síbẹ̀ torí pé ipò rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ lọ́sọ̀wádà, kìí ṣe pé àjẹ́ ọmọ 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 kọ́. Jésù ọmọ Ọlọ́run ni, bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́, ìwọ náà ọmọ Ọlọ́run ni ìwọ náà. Kìí ṣe pé ó jẹ́, kò sí ọmọ ọmọ nínú ìgbàgbọ́ bí kò ṣe pé kí ni o, ọmọ ni gbogbo wa. Ó ní ìjẹ́ bí a bá jẹ́ ọmọ, àjòmọ̀ jogún ni wa. Ṣé ìwọ náà jájùmọ̀ jogún? Àwọn ogún wọ̀nyí la jẹ nínú Kristi, àwọn àǹfààní wọ̀nyí la ní nínú Kristi. Ǹjẹ́ àwọn àǹfààní wọ̀nyí só kún ọ lójú, sọ́jọ́ ọ lójú? Kìí ṣe pé kó o wá sùn tàbí kílẹ̀ ọmọ súbọ̀ káyà rẹ̀ ọmọ làkàrà wípé hey, ṣé n tún ní lálàá burúkú lónìí? Ha, sáwọn tí wọ́n lù mí ní kùmọ̀ lánàá, ṣé wọn ò tún ní wá lónìí? Hey, oorun ti jẹta tí mo ṣe àtàmọ́ mọ̀ ń re lójú oorun. Ha, irú kí leléyìí, irú kí leléyìí? Ha, oorun èyí tí mo ṣe nǹkan báyìí mo mọ̀ rí. So ọ̀nà dà tí Sátánì ò ní máa fìyà jẹ ọ́? Ọ̀nà dà, ọ̀nà dà. Nítorí náà, ìṣẹ́gun tí Jésù Kristi fi fún ọ, Jésù wípé ìṣẹ́gun tí mo fi fún yín, ó ní kì í ṣe bí ayé tí fi fún ni. Àlàáfíà tí mo fi fún yín kì í ṣe bí ayé tí fi fún ni. Ayọ̀ tí mo fi fún yín kì í ṣe bí ayé tí fi fún ni. Jésù fi ẹ̀jẹ̀ rẹ̀, ó fi ṣèdìdí ẹ̀, ó fi fìdí rẹ̀ múlẹ̀. Nítorí náà, jẹ́wọ́ náà ṣetán láti gba gbogbo àwọn ètò tó ti fi àìmọ̀kan tó ti fi lé jìnnà, àwọn ètí ò yí ọ tẹ́lẹ̀, ṣé òye rẹ̀ ti yí ọ ní ìsìn wípé o ò sí nípò ẹni tó gbọ́dọ̀ wà nínú ayé kó wà nípò ìbànújẹ́? O gbọ́dọ̀ wà ní ipò tó máa yin Ọlọ́run lógo ni. Ọlọ́run dá ọ sí bíbà yìí, o ò sí ayé wa ọ̀kan wà ń bí, ò ṣe sí wà ń bì. Ọlọ́run dá ọ sí bíbà yìí láti fògo rẹ̀ hàn ni. Kí ló dé tó ní tẹrí rẹ bá kó pé Olúwa, mo dúpẹ́ fún tó o ti ṣe lórí ayé mi. Olúwa, mo dúpẹ́ torí pé nǹkan wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, nǹkan wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, nǹkan wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orí ọ̀fẹ́ àtàǹfààní ètò orí gbà. Àbó ṣe bọ́ ọkàn wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, ọkàn wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọkàn wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lásán, ọkàn wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ rárá rárá rárá, ó wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lásán.
Ó ṣe pàtàkì, ó ṣe iyebíye, ó ṣe iyebíye. Jésù Kristi lẹni tó ra ìṣẹ́gun, ló ra ìdáǹdè fún ọ. Ó mú ọ jókòó, ó mú ọ jókòó pẹ̀lú rẹ̀ nínú àwọn ọ̀run. O ní ẹ̀tọ́, o ní àǹfààní láti pàṣẹ gbogbo àwọn nǹkan tí ò tẹ́ ọ lọ́rùn. O láǹfààní láti kọ̀ wọ́n. Èyí tí ó bá tí sínú ayé rẹ, o lẹ́tọ̀ọ́ láti béèrè ẹ̀. O ní láti mọ ipò rẹ, o ní láti mọ ipò rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Mo ti kà fún wa látinú ìwé Éfésù tó fìdí àwọn ọ̀rọ̀ wọ̀nyí múlẹ̀ fún wa, níbi tó ti ṣàlàyé fún wa wípé ó ti jí wa dìde pẹ̀lú rẹ̀, ó sì ti mú wa jókòó pẹ̀lú rẹ̀ nínú àwọn ọ̀run nínú Kristi Jésù, pé ní gbogbo ìgbà tí ń bọ̀ kí ó lè fi ọ̀rọ̀ oore ọ̀fẹ́ rẹ̀ tí ó pọ̀ rékọjá hàn nínú ìṣeun rẹ̀ sí wa nínú Jésù Kristi. Ó tẹ̀síwájú nínú ìwé Kólósè orí 3 ẹsẹ̀ 1 wípé bí a bá ti jí yín dìde pẹ̀lú Kristi, ó ní ẹ máa ṣàfẹ́rí àwọn nǹkan tí ń bẹ lókè, níbi tí Kristi gbé wà tó jókòó lọ́wọ́ ọ̀tún Ọlọ́run. Má gbàgbé wípé ní orí kìíní yẹn náà mo ti fi hàn fún wa pé ibi tí Kristi ti jókòó òun, ibẹ̀ náà ló ti mú káwa náà jókòó. A ti wò ó, a ti wò ó lórí kìíní ìwé Éfésù yẹn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, mo dúpẹ́, Olúwa, mo dúpẹ́, Olúwa, mo dúpẹ́. Ọlọ́run, mò ń bẹ̀ ọ́ wípé kó jẹ́ kí ojú ẹ̀mí mi kó mọ́lẹ̀, jẹ́ kí ojú ọkàn mi kó mọ́lẹ̀. Àdúrà tí Paul ń gbà nìyẹn nínú ìwé Éfésù orí 1 ẹsẹ̀ 18. Ó ní kí ojú ọkàn yín kí ó lè mọ́lẹ̀, kí ẹ̀yin kí ó lè mọ ohun tí ìrètí ìpè rẹ̀ jẹ́. Olúwa, mo fẹ́ mọ ohun tí ìrètí ìpè rẹ̀ jẹ́ fún ayé mi, kí n bá lè mú yẹ́nyẹ́, kí n bá lè ṣe dáadáa, kí n bá lè jẹ́rú ẹni tẹ́ ẹ fẹ́ kí n jẹ́, kí n bá lè kúò lẹ́ni tí Sàtánì ọkàn máa fọwọ́ rẹ́ mú, kí n lè kúò lẹ́ni tí Sàtánì ọkàn máa fìyà jẹ lọ́nà àìtọ́. Ó ní kí ẹ̀yin kí ó lè mọ ohun tí ìrètí ìpè rẹ̀ jẹ́ àti ohun tí ọrọ̀ ògo ìní rẹ̀ nínú àwọn ènìyàn mímọ́ jẹ́. Olúwa, mo fẹ́ mọ ohun tí ọrọ̀ ìní èyí tí Jésù Kristi fi fún àwọn ènìyàn mímọ́, mo fẹ́ mọ ohun tó jẹ́ ìpín mi, àǹfààní tí mo ní nínú Kristi, mo fẹ́ mọ̀. Ọlọ́run, ṣí mi lójú, ṣí mi lójú ẹ̀mí, ẹ̀mí mímọ́ wá ṣí mi lójú ẹ̀mí. Ẹnu bẹ́ẹ̀ mi ṣe lè ṣàlàyé mọ́ ni mo ti ṣàlàyé yẹn. Ẹ̀mí mímọ́ ni kó ṣiṣẹ́ ẹ̀ láti pé nínú ọkàn rẹ, pé ẹ̀mí mímọ́ yẹn wípé kó sí ọ níyè, kó sí ọ lójú, kó o lè mọ àti agbára rẹ̀ tí ó tóbi jùlọ sí àwa tí ó gbàgbọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ agbára rẹ̀, èyí tí ó ti ṣiṣẹ́ nínú Kristi nígbà tí ó ti jí dìde kúrò nínú òkú, tí ó sì fi jókòó lé ọwọ́ ọ̀tún nínú àwọn ọ̀run, ga jù gbogbo ìjọba àti ọlá àti agbára àti oyè àti àwọn orúkọ tí à ń dá, kì í ṣe lé ayé yìí nìkan, ṣùgbọ́n ní ayé tí ń bọ̀ pẹ̀lú. Ó sì ti fi ohun gbogbo sábẹ́ ẹsẹ̀ rẹ̀, ó sì ti fi í ṣe orí lórí ohun gbogbo fún ìjọ, èyí tí í ṣe ara rẹ̀, ẹ̀kún ẹni tí ó kún ohun gbogbo nínú ohun gbogbo. Oríire ńlá tó ní nìyẹn. Ohun tí Jésù ṣe fún ọ nìyẹn. Olúwa, ojú ẹ̀mí mi jẹ́ kó sí kí àṣírí ohun ìjìnlẹ̀ èyí tó ṣe fún àwọn àyànfẹ́ kán lè gbádùn nínú ayé yìí. Àbí sọ lérò wípé ńgbà tó bá kú, tó bá ẹsẹ̀ wá fún ìjọba 1000 ọdún ló tó fẹ́ gbádùn ayé, ló fẹ́ tó gbádùn àwọn tọ́lọ́run ṣètò? Bọ́ bá sọ dìgbà yẹn náà, Ọlọ́run ò bínú o, ṣùgbọ́n ó kàn dùn Ọlọ́run wípé ó sọ àwọn àǹfààní tí Jésù Kristi kú fún, ó sọnù. Àwọn tó yẹ kó jẹ̀gbádùn, ó jẹ̀gbádùn rẹ̀ nínú ayé yìí. Olúwa, mo fẹ́ jẹ̀gbádùn àwọn oore èyí tó o ti ṣe fún mi. Nínú rẹ̀ jẹ́ ìrànlọ́ díẹ̀. Àlàáfíà jẹ́ kan nínú tọ́lọ́run fi fún ọ.
Àlàáfíà jẹ́ kan. Kìí ṣèpinnu Ọlọ́run fún ọ kó o wà nínú àìsàn ní gbogbo ọjọ́ ayé rẹ. Ìfọ̀kànbalẹ̀ jẹ́ kan. Gbígbé gẹ́gẹ́ bí ọba, ó ní ó sì ti fi wá ṣe àlùfáà àti ọba. Ó ti fi wọ́n jẹ àlùfáà àti ọba fún Ọlọ́run. Ìyẹn ni wípé Ọlọ́run tá a bá ń kọrin wípé ẹ mú adé ọba rẹ̀ wá, ìwọ náà jẹ́ kan nínú àwọn ọba yẹn. Ó wàá mú adé rẹ̀, ó dọ̀bálẹ̀, ó júbà ọba ńlá. Ọlọ́run ni ọba àwọn ọba. Ìwọ náà ní láti ríra rẹ gẹ́gẹ́ bí ọba. Olúwa, mo rí ìṣe pàtàkì ohun tó ṣe fún mi. Olúwa, ọrọ̀ ńlá èyí tó fi fún mi, mo rí ìṣe pàtàkì rẹ̀, mo kíyèsí. Olúwa, sí mi lójú ẹ̀mí, sí mi lójú ẹ̀mí. Ẹ̀kọ́ yìí ò tí ì tán síbẹ̀. Agbọ̀ndàn bíi tá à ń kọ́ yìí, òun là ń parí nírọ̀lẹ́ yìí. Ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run tó ń tẹ̀ síwájú láti mú kóye wa kó túbọ̀ sí ká lè mọ irú tí Jésù Olúwa ṣe fún wa, ká lè mọ irú ẹni tá a jẹ́. Olúwa, iyè mi ṣí látòní lọ. Mo kúrò lẹ́ni tí Sátánì ọmọ yàn jẹ látòní lọ. Lórúkọ Jésù, Sátánì ò gbọ́dọ̀ yàn mí jẹ mọ́. Sátánì ò lẹ́tọ̀ọ́ láti yàn mí jẹ mọ́. Ojú ẹ̀mí mi ọ̀yá máa ṣí, iyè mi nípa tẹ̀mí máa ṣí gbogbo àwọn ohun mèremère tọ́lọ́run ti ṣe lórúkọ Jésù, kí iyè mi máa ṣí sí wọn. Gbàkigbà tí mo bá ń gbọ́rọ̀ Ọlọ́run, kó máa yé mi ní ìjìnlẹ̀. Ẹ̀mí tó máa ń kó ọ̀rọ̀ Ọlọ́run jẹ, tí èmú kọ́rọ̀ Ọlọ́run ó yéèyàn, ó lẹ́tọ̀ọ́ nínú ayé mi lórúkọ Jésù kó fayé mi sílẹ̀. Ó lẹ́tọ̀ọ́ láti pàṣẹ gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ. Bá gbogbo àwọn ẹ̀mí àìmọ́ tó ń yọ ayé rẹ lẹ́nu, bá wọn wí. Àwọn ẹ̀mí àìmọ́ tó ń yọ ayé àwọn ọmọ rẹ lẹ́nu, ó lẹ́tọ̀ọ́ láti bá wọn wí. Ara àwọn ọ̀rọ̀ àwọn àṣírí nìyẹn. Ó ní ahọ́nkáhọ́n tó bá dìde sí ọ ní ìdájọ́, ó dá wọn lẹ́bi. Ó lẹ́tọ̀ọ́ láti dá wọn lẹ́bi. Mọ̀mọ́ wípé Olúwa bá ń dá wọn lẹ́bi. No, ìwọ náà lẹ́tọ̀ọ́. Ara àwọn ẹ̀kọ́ tá a kọ́ nìyẹn. Ó lẹ́tọ̀ọ́ láti sọ pé Sátánì, Olúwa bá ọ wí lórí ayé mi. Sátánì, ó yá síwọ́, dáwọ́ dúró lẹ́nu ibi tó bá ṣẹ̀ rẹ dé nínú ayé mi. Ò gbọ́dọ̀ tẹ̀síwájú iṣẹ́ burúkú tó ń ṣe yẹn mọ́. Àlákàlà tí mò ń lá látòní lọ, ì gbọ́dọ̀ la mọ́. Ìwọ ẹ̀mí tó mú mi lálàkàlà, lórúkọ Jésù, ò gbọ́dọ̀ wá sójú mi mọ́. Bá a bá ti ń ṣe àwọn ìjẹ́wọ́ wọ̀nyẹn, èṣù ọmọ sá fún ọ ni. Yá inú tí máa ń run mí, ọ̀yá ìwọ inú yìí, lórúkọ Jésù, ò gbọ́dọ̀ run mí mọ́. Orí tí máa fọ́ mi, lórúkọ Jésù, ń gbọ́dọ̀ lórí fọ́ mọ́. Ọmọ tó ń bà mí nínú jẹ́, lórúkọ Jésù Kristi, ò gbọ́dọ̀ bà mí nínú jẹ́ mọ́. Gbogbo ẹ̀yin ẹ̀mí àìmọ́ tẹ́ ń yọ àwọn ọmọ wọ̀nyí lẹ́nu, lórúkọ Jésù Kristi, ó yẹ sọ agbára nù, ẹ gbọ́dọ̀ lágbára lórí wọn mọ́. Àwọn àṣẹ wọ̀nyẹn ló ní, àwọn àṣẹ tó ní nìyẹn. Kìí ṣe kọ́ ọkàn fi gbogbo ọjọ́ ọjọ́ wà láyé. Olúwa, mo bẹ̀bẹ̀, mo tọrọ, mo bẹ̀bẹ̀, mo tọrọ, mo bẹ̀bẹ̀ ńjojúmọ́, kọ́ ọ máa tọrọ, kọ́ ọ máa bẹ̀bẹ̀. No, no, o gbọ́dọ̀ kú òní level yẹn. O gbọ́dọ̀ sí ní level wípé mo wá ìsọlọ́dún èṣù, mo ṣe kíni ìwọ. Ó ní ẹ bá èṣù wí, yóò sá, yóò sá. Sátánì èyí tí ẹni tọ́mọ béèrè béèrè tàbí tọ́mọ ṣẹ̀ṣẹ̀ mọ́ pè é sí jájọ ṣèpàdé ọ̀dà àbá. No, ẹni ọba wí tí ó sáré kàbàkàbà ni, ọba wí yóò sá kàbàkàbà. Àwọn àǹfààní tó ní nìyẹn. Gbàdúrà kọ́lọ́run kó sí ọ lójú síwájú àti síwájú sí i ní orúkọ Jésù Kristi Olúwa wa.